Bàbá mi ló pàṣẹ. Èmi ò fẹ́ bànújẹ́ rárá. Bàbá mi ló pàṣẹ. Mo lè mi ò fòṣì láyé mi. Bàbá mi ló pàṣẹ. Torí náà, Ọlọ́run bá lè tẹ̀ rí ọ̀tá mi bá. Ó láwọn lára kan tí mo fẹ́. Ọlọ́run bá ti fọ́ wọ́n mi sókè. Èmi láwọn lára kan tí mo fẹ́. Ó yẹ bá mi kẹ́rù mi bàbá o. Èmi lè bá mi kẹ́rù mi bàbá o. Èmi lè ọ̀nà gbígbà. Oṣó oṣó tó lóhùn yóò pa mí rọ́lá. Àjẹ́ tó lóhùn yóò pa mí rọ́lá. Èmèrè tó lóhùn yóò pa mí rọ́lá. Alárùkà tó lóhùn yóò pa mí rọ́lá. Torí náà, oyin biribiri, oyin kan mi o. Oyin biribiri, oyin kan mi o. Oyin biribiri, oyin kan mi o. Àánú Olúwa yí kan mi o. Ìwọ kọ́, oyin biribiri, oyin kan mi o. Oyin biribiri, oyin kan mi o. Oyin biribiri, oyin kan mi o. Àánú Olúwa yí kan mi o. Ìyálájẹ́ tó yìí Kọ́ládé. Princess, ìyẹ̀pẹ̀ ọ̀jájá ọba wa nífẹ̀ẹ́ ọ̀mì. Ó ṣe láàrẹ̀ jẹ́ntì o, fún ìgbádùn àtọ́rí ṣe. Torí náà, there is something that makes me come into your Tóyìn Kọ́ládé. My helper. Èèyàn ṣẹ̀yẹ mọ́kànlélẹ́ gbẹ̀kan o. SK. Ìyálájẹ́ kú ìgbádùn àtọ́rí ṣe. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, there is something that makes me come into your presence. Láàrẹ̀ jẹ́ntì. Ọlọ́run iwájú gbọ́ná. My helper, my helper, Jẹ́ntì. My helper, my helper. So you call it, there is something that makes me come into your presence. My helper. Sẹ́yìn, ẹ bá mi gbórúkọ rẹ̀. Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá bàbá. Yigi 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 kábíyèsí. Ọba tuntun tuntun tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Kọ́ládé, sing hallelujah, ale, ale, ale. Sing hallelujah, ale, ale, ale. Sing hallelujah, ale. Ẹ̀yin tó kú sí. Sing hallelujah. Ee, ó ṣe mí lánàá. Ee, àpolongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá. Tóyìn Kọ́ládé, àpolongo rẹ̀. Ó yá èrò ká lè ìfẹ́. Èrò ká lè ìfẹ́. Ẹ̀yin tó kú sí ilé ìfẹ́ òye. Èrò kárẹ̀ ilé ìfẹ́. Àkùrọ̀ máa gbọ́ mi. Èrò kárẹ̀ ilé ìfẹ́. Princess, èrò kárẹ̀ ilé ìfẹ́. Ilé ìfẹ́. Èrò kárẹ̀ ilé ìfẹ́. Bóyá ẹ jẹ́ ká fi ìwà kápá fọlọ́run wa. Orí àtọ̀pẹ́ ló yẹ ọ́. Ìyanu ni bọ́lá sí gbogbo wa. Kọ́rí sólùtọ́jú. Hallelujah, ògo ni fún bàbá. Àbíjọ́yè ní Ọlọ́run wa. Alààyè ni ó yí ọkọ̀ tiẹ̀. Hallelujah, ògo. Ọ̀rọ̀ tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣepé, ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, àìrí. Bàbá ṣe láṣepé, ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣepé, sóyìn Olórúkọ ńlá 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 ńlá, igi igi kábíyèsí, ọba tó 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 kárí ayé. Èmi rí. Sọ pé oṣù bàrẹ̀ rẹ̀ o. Ṣẹ̀yọ́ mọ́ Kẹ́hìndé mẹ́kọ̀ọ́, ó ti ṣe tọdún yìí náà, wàá tún ṣe tọdún tó pọ̀ iṣẹ́ Elédùmarè ni. Oṣù bàrẹ̀ rẹ̀ o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Oṣù bàrẹ̀ rẹ̀ o, bàbá oṣù bàrẹ̀ rẹ̀ o, oṣù bàrẹ̀ rẹ̀ o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Oṣù bàrẹ̀ rẹ̀ o. SP Vera, SP Oyin, máa gbọ́rọ̀ lẹ́nu àtòríṣe. Óyá, máa bẹ̀rù rẹ bàbá o, Tóyìn, ìwọ ló. SP Vera kò súnmọ́ mi, SP Oyin, Ọlọ́ládé gbajúmọ̀ mi. Máa bẹ̀rù rẹ bàbá o, Ọlọ́ládé ìwọ ló. Ìyálàjẹ́ gbogbo àpapọ̀, oṣù tó lóhùn yóò pa Oyin, àjẹ́ tó lóhùn yóò pa. Èèyàn tẹ́ SP Vera. Dúpẹ́dúpẹ́. Óyá oyin ni orúkọ Jésù oyin ni. Vera oyin ni orúkọ Jésù. Àwọn ìdọ́lápọ̀ owó inú ayé ẹ̀kọ́ tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ẹ̀wọ̀n inú ayé ẹ̀kọ́ tún sọ̀rọ̀. Ẹ̀là èèyàn bámi kí dọ́là pọ̀ àsìkárí tó bá ti rí. Èèyàn tó ìkọ́ládé ọlọ́ládé gbajúmọ̀ bí o. Àwọn tí kábíyèsí Ọ̀jájá di sẹ́kọ̀ndì ọba wa ni. Ọba tó jọba lọ. Nọ́mbà 1 ní Nàìjíríà ọba wa Ògúnwùsì. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo fi rí ẹ. Bẹ́là, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo fi rí rẹ. Oyin yẹ ayaba ẹ̀là Ọlọ́run mi, ìgbé wa. I have assurance, Ọlọ́run mi, wípé ó wà. Bóyá bẹ́rù bá mọ̀nú rò ní àdúgbò. Kọ́ládé bẹ́rù bá mọ̀nú rò ní àdúgbò. Bẹ́rù bá mọ̀nú rò ní àdúgbò. Bẹ́rù bá mọ̀nú rò ní àdúgbò. Ìyálájẹ́ o, bàbá. Princess, ìwọ ló ní ijó ẹ ò láyọ̀ ẹ. Kọ́ládé, ìwọ ni ó ní ijó ẹ ò láyọ̀ ẹ. Ìwọ ni ó ní ijó ẹ. Fọláṣadé ló bá wù ẹ́ kó lè bẹ̀rẹ̀ gbàjọ́. Ládéṣọlá o, àtòrí ìṣe lòun jó yẹn. Ó yá sọ pé àtòrí ìṣe orí ọ̀gbọ́dọ̀ burú o. Àtòrí ìṣe orí ọ̀gbọ́dọ̀. Ládéṣọlá gbogbo Kánádà. Ṣẹ̀yọ́ ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Owó alákìsà sọlé alákìsà ló nípa aṣọ. Torí náà, city people yìí ti gbogbo wa ni. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Ṣẹ̀yẹ́ o, torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Kẹ́hìndé, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ṣé gbọ́nà kì í ṣe mímọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára ẹ̀, kì í ṣe títóbi ẹ̀ ló fi dá ẹ sí o. Bámi kí Dọlápọ̀ kì í ṣe mi ọmọ ọlọ́jọ́ bíi àná kì í ṣe happy 40th birthday kì í ṣe títóbi ẹ̀ ló fi dá ẹ sí o. What shall we do today? Today, oh, I will lift up my voice in prayer. Mo ní what shall we do today? Today, oh, I will lift up my voice in praise. Nítorí pé what I know, yeah, you are always there for me. Gbadéṣọlá, Almighty God, you are my only love. Fọláṣadé, no matter what, when success come my way,